Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi òun ló mú eṣín tó fi ń kú sójú ọtí. Àfojúdi tẹ́rí yẹn náà ló mú lógìní tó fi kó sí kànga. Àfojúdi òun gangan ló mú ikán tó fi ń wẹ̀wẹ̀ jẹ̀. Àfojúdi náà ló tún kó bá àgbáǹréré tó fi ń padà yọ ìhó ṣàṣàrà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo ibi tí láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀ sórí ètò wa, Ojúmọ́ Láyọ̀. Ẹ wò ó, láàárọ̀ tòní, ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kà á sátẹ́gùn fún yín kẹlẹ̀ láǹfààní àti gbọ́ dáadáa. Ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn, àmọ́ ká tó mẹ́nu bá ń kọ́, tẹ́ ẹ̀ bá tí ì tẹ̀lé wa, ẹ̀yẹ tẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀_22 lórí ti Instagram. Ó wá ń gbà ládùúrà wípé ń bá ti mú oṣù tuntun lọ́jọ́ òní, ọjọ́ tuntun, nǹkan tuntun ni yóò jẹ́ tiwa. Bẹ́ẹ̀ sì rèé, Olódùmarè yóò tún ṣílẹ̀kùn àlàáfíà tó ń tẹ̀lé fún èmi àtẹ̀yìn lápapọ̀. Ẹ ṣàmì, ó yá, ẹ tún gbé tó ẹ̀mí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ ohun tó ń bẹ ń bí láàárọ̀ yìí, òun ló kọ́kọ́ fọ̀rọ̀ léde wípé àwọn gómìnà èyí tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n pé àwọn ò ní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Wọ́n pé nǹkan fẹ́ bàjẹ́, ẹ sì pé káwọn lọ sinmi, káwọn padà fi ọwọ́ lẹ́rọ́, káwọn sì bẹ̀rẹ̀ sí ní máa wòye. Wọ́n pé láyé ń bí kò mà níjọ́. Àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ń wí fún àjọ DSS wípé ẹ tètè fọwọ́ òfin ẹ fi gbé àwọn wo àwọn kan èyí tó yẹ pé wọ́n fẹ́ gbìyànjú láti gbàjọba sọ kínní ọ̀hún di wúruwúru nílẹ̀ wa Nàìjíríà. Ìjọba fìdí ẹ́ gànìdí tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún fi ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ohun tó sọ gangan kúlẹ̀kúlẹ̀ lẹ́wọ̀ gbọ́ láàárọ̀ tòní. Láàárọ̀ yìí bákan náà, wọ́n pé ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì kan fún ààrẹ Muhammadu Buhari máa ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ̀rí mínísítà, ìyẹn alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bàbá kọ̀wé wọ́n fipò sílẹ̀. Kí ló dé? Kí ni ìdí gangan tí bàbá òun fi kọ̀wé fipò sílẹ̀? Gbogbo ẹ̀ láàárọ̀ yìí ń bẹ gẹ́gẹ́ bí àlàyé nínú ìwé ìròyìn èyí tó wà lóde láàárọ̀ tòní. Ẹ ò gbọ́ kúlẹ̀ kúlẹ̀ dáadáa. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí tó pọ́n tuntun kan ń lọ pé bó bá ti kàn ọ́, kó sì lára lọ wábì kan jókòó síná. Ń bó bá ti kàn ọ́, ìwọ náà láǹfààní láti gbé kinní ọ̀hún wù sórí, kó bẹ̀rẹ̀ sí ní máa gbé apá gẹ́gẹ́ wípé èmi gangan ló kàn, ó ti kọ̀ mí o. Gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kano, ìyẹn Ganduje, ó ti ń wí fún gómìnà tuntun àṣìṣe ìdìbò yàn ní ìpínlẹ̀ Kano, Yusuf Abba, wípé ẹ wò ó, sì lọ́ọ̀rẹ́ wábì kan lọ́ọ̀rẹ́ jókòó síná, wọ́kọ́ ni gómìnà, ó kọ̀ sì jẹ́ gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn máì tí ì máa pàṣẹ o ní ìpínlẹ̀ Kano. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ò láǹfààní láti gbọ́ dáadáa àwọn ọ̀rọ̀ èyí tó jáde lẹ́nu gómìnà ní ìpínlẹ̀ Kano. Ó yá, ẹja tó lọ sọ́dọ̀ Ohanaeze Ndigbo. Àwọn ìyẹn máa sọ̀rọ̀, wọ́n pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ṣe rí ọmọ sàn òun gangan ló ń kó pọ́npọ́n bá ìyá rẹ̀. Ṣe rí Simon Ekpa, èyí tí gbogbo ayé mọ̀ sí ẹni tó ń fa wàhálà kákàkiri àgàgà lápá gúúsù ìlà oòrùn. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, àwọn kan làwọn ń sọ, ẹ má má dá lóhùn. Ọ̀rọ̀ tó ń sọ pé káwọn èèyàn lọ fìdí mọ́lé kó má bọ́ta, èé ara rẹ̀ àpárá ẹnìkan Òun ló ń sọ sí kúlẹ̀kúlẹ̀ ó ń bọ̀ láàárọ̀ tòní, ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa. Bàbá bẹ̀rẹ̀ tán. Ilé tuntun bẹ́ẹ̀ bákan náà ló pé ṣẹ́rí Ohanaeze Ndigbo, àwọn náà sọ̀rọ̀, wọ́n pé àwọn ti ṣetán o láti lọ rèé kó àwọn IPOB wọ ìpínlẹ̀ Èkó kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn ní ètò ààbò èyí tó péye. Àwọn ẹ̀yà Ìgbò, wọ́n pé àwọn ṣetán láti lọ rèé kó àwọn IPOB láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ètò ààbò fún wọn bẹ̀, torí àwọn tó jẹ́ ọmọ Yorùbá wọ́n ń fi àwọn lápè lẹ́yìn tó pọ̀ púpọ̀ bẹ́ẹ̀. Kúlẹ̀kúlẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní. Èmi ètò bẹ́ẹ̀ ń bí bákan náà ti pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mà ti dijú mọ́rì. Wọ́n pé ó kéré jù àwọn tó jẹ́ agbébọn tí ń dà lúrú, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn tí ń bẹ lùgbó tí ń tafà sínú ìmọ́lẹ̀ láti inú òkùnkùn, àwọn ti pa márùn-ún wọn. Kódà àwọn gba ohun ìjà olóró èyí tí wọ́n ń lò. Ẹ̀fẹ̀ mọ́ kúlẹ̀ kúlẹ̀ àbí mo ṣetán láti kà á fún yín mi bá bẹ̀rẹ̀ sí ní kàwé ọ̀hún gangan lónìsàn láàárọ̀ tòní. Èmi ètò bẹ́ẹ̀ ń bí bákan náà o, wọ́n pé ẹ wò ó, ẹ má mà jáyà rárá. Ṣẹ́rí ọba ń bọ́ bá ti pè é ránṣẹ́, tètè yára lọ jẹ bẹ́ẹ̀ bọ́ bàbá wọn ṣẹ́ àbúbá rọ́ni sí ẹ, tètè yára jẹ́ ọba o. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀. Olúmúyìwá Àdèjọ́bí ń bàbá sọ̀rọ̀ láàárọ̀ tòní, ó pé ẹ wò, iléeṣẹ́ ọlọ́pàá èyí tẹ̀rí yẹn, wọ́n láṣẹ láti fọwọ́ òfin mẹ́nikẹ́ni ń bọ́ bá ní ìwé àṣẹ lọ́wọ́, bọ́ bá sì ní ìwé àṣẹ lọ́wọ́, wò ó, wọ́n mú ẹ ni wọ́n mú ẹ ń jẹ́, kò sí nǹkan míì tó yàtọ̀ sí méjèèjì o. Àwọn ọlọ́pàá láṣẹ láti mú àwọn èèyàn pẹ̀lú lọ́wọ́ òfin bọ́ bá tiẹ̀ ní ìwé wípé ìwé pélébé tá a mọ̀ sí wárántì láti bó tọ̀ wò. Ọ̀rọ̀ ń jáde láàárọ̀ yìí, àṣẹ sì tẹ̀lé. Ìmí ètò bẹ́ẹ̀ bákan náà, wọ́n pé ẹ wá wo sinimá èyí tó bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló wáyé? Wọ́n pé ní ìlú Ilé-Ifẹ̀, àwọn kan tí a mọ̀ sí orò tó ń ṣe hù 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 lọ́bàṣà dédé bọ́tà o, ló bá di bó o lọ yàgò lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn òye lọ pé wọ́n wọ inú mọ́ṣáláṣí lọ, nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ló ṣe fàáfàá? Kí ló ṣe fún àwọn tó ń kírun lọ́wọ́lọ́wọ́ lákòókò táwọn èèyàn kírun tó fẹ́ kírun ńbẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀? Àwọn orò wọ́n bọ́ta, wọ́n lọ sí inú mọ́ṣáláṣí láti lọ rèé fa wàhálà níbẹ̀. Ìránṣẹ́ kan amadi mi lọ́wọ́ ń bí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìdí gan tí ẹ̀ ìfìwáyé ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ẹ wo, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn náà. Sọ́ní Sodiq Abiodun bàbá yùkẹ́yùkẹ́ yín ló kí yín káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ń fẹ́ kọ̀sán kan lọ sókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ayé tó ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyálùkọ àmìlẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Tẹ̀sí gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn jàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹ̀lẹ́. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojúlọ́nà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà. Ṣèbẹ́kúmọ̀ wípé Elédùmarè òun gangan ló dirí ẹwà fákùkọ. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ náà láṣìwà, ibi gangan láti ń dá bí ẹdun, bẹ́ẹ̀ láti ti ń rọ̀ bí òwe o. Ó yá, ẹ̀já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn èyí tó bẹ́ńbẹ́ láàárọ̀ tòní.
Lọ́lọ́kọ̀ òjọ̀kan, èmi ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kà á fún yín sátẹ́gùn kẹ́lẹ̀ láǹfààní láti máa jágbà sọ̀rọ̀ lọ sínú ọkọ̀ yín bó bá ti tẹ̀ yín lọ́rùn náà ni. Wọ́n pe ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú APC, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, eléyìí tẹnitẹni bẹ́ẹ̀ sì rèé tàkísà ta ìtàn ni. Ohun tó bá jẹ́ tàwọn, àwọn nílò láti dáàbò bò ó dáadáa, nǹkan kan kìrìsì rèé kò gbọ́dọ̀ ṣe. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àwọn gómìnà èyí tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú náà lábẹ́ All Progressives Congress, APC, wọ́n mà ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti àjọ DSS wípé ẹ wò ó, ẹ tètè gbé ìgbésẹ̀ akin o, ẹ tètè lọ fọwọ́ òfin múta ni. Wọ́n pé kóòtù lọ fọwọ́ òfin mú àwọn kan, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí ń da omi àlàáfíà èyí tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàmú. Ẹ̀ṣẹ̀ rí àwọn gómìnà èyí tó ń bẹ lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú APC ló mà ti bẹ̀rẹ̀ sí ní wí fún àjọ DSS wípé ẹ má sùn, ẹ má nàgọ̀rẹ̀, ẹ má lọ tẹ́ní kẹbẹ̀ sí ń tẹ́ní ọ̀hún tìkà. Ẹ wò ó, ẹ nílò láti gbé ìgbésẹ̀ èyí tó lọ́ọ̀rìn lórí àwọn tí ń pèpè wípé ńdọ́dọ́gbọ̀n ní kí ìjọba fìdí ẹ kó tètè wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣẹ̀ wá fẹ́ dákẹ́ ni? Àwa gan ò fẹ́ dákẹ́, a sì lè máa wò dẹ́dọ́gbọ̀n. Ẹ̀yin DSS, ẹ lọ gbé ìgbésẹ̀, ẹ gbé ìgbésẹ̀ tó lákin tó sì lọ́ọ̀rìn lórí ẹ̀ o. Wọ́n pe ṣẹ̀rí àwọn tó jẹ́ gómìnà yìí látẹnu ọ̀gá àgbà tòun ti gómìnà ti ìpínlẹ̀ Kebbi, Abubakar Atiku Bagudu, òun gangan tó jẹ́ alága fáwọn gómìnà lábẹ́ ìṣèlú All Progressives Congress, APC, òun gangan ló sọ̀rọ̀ yìí jáde wípé àjọ DSS o, kí lẹ̀ ń ṣe? Ẹ ṣáà ti gbọ́ròyìn, ẹ̀yin fúnra yín sì rèé, ẹ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kan ń gbìyànjú láti fa wàhálà rí wípé ààrẹ Muhammadu Buhari ò láǹfààní láti gbàgbára lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì fẹ́ kí ìjọba fìdí ẹ kó wá sípò. Wọ́n pé ẹ wò ó, láyé ń bí kò níjọ́ ọ̀njọ́ sì mà ní wípé ìjọba fìdí ẹ yóò padà wá gbapò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Bọ́lá Ahmed Tinubu èyí tí ọmọ Nàìjíríà dìbò fún, òun gangan ni yóò padà gbọ́ pàṣẹ o lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí o. DSS ìmbolẹ́wà, ẹgbẹ́ ìbọn ó yá, ẹgbẹ́ mọ́tò, ẹbẹ̀ sínú ilé wọn káàkiri. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tó wà nídìí wípé dandangbọ̀n ní kórílẹ̀-èdè Nàìjíríà kó má padà gbàgbàrà lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu láti tukọ̀ orílẹ̀ Nàìjíríà o. Ẹ wò ó, ìjọba fìdí ẹ̀kẹ́ àwọn ò fẹ́ nílẹ̀ yìí. Òun làwọn gómìnà ń wí lábẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ń bẹ láàárọ̀ yìí, ẹ láǹfààní àti kà á síwájú nínú ìwé Vanguard èyí tó wà lóde o. Ó yá, kò tí ì tán síbẹ̀ láàárọ̀ tòní, ìròyìn míì sì tún wà lóde o. Wọ́n pe ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari látẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀, ìyẹn Bashir Ahmed, èyí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo àwọn ohun àmúyẹ àtàwọn nǹkan míì fún ààrẹ Muhammadu Buhari ló ti ń jẹ́ kó di mímọ̀. Kódà bàbá tún fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ṣe rí ẹni tó jẹ́ alákòóso àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà lábẹ́lé, bàbá ìyẹn Timipre Sylva, ó mà ti kọ̀wé fipò lẹ̀ o. Ahmed nínú ìròyìn tó fi léde sórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́ Friday àná ló pé ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ṣẹ̀rí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa náà, ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lábẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé èyí ló jẹyọ látàrí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 23, ìyẹn ipò sípò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa o. Mínísítà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní ìpínlẹ̀ Bayelsa, ìyẹn Timipre Sylva, la gbọ́ pé ó ṣàdédé kọ̀wé fipò rẹ̀ lẹ̀ wípé òun ṣetán láti lọ rèé darapọ̀ mọ́ àwọn tó ṣetán láti bẹ̀rẹ̀ sí ní du ipò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Bayelsa. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà kan rí, Sylva òun ni ó jẹ́ ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP kó tí wọ́n wá padà wọ́gi lé ètò ìdìbò náà lẹ́yìn tó ti padà gògóyè láàrin ọdún 2007 sí 2008. Àmọ́ lẹ́yìn yìí ló padà wá gbẹ́lòmíì sípò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n pe Sylva gbàmọ́, ó ti pa lọ sí ìpínlẹ̀ Bayelsa. Ó pe ohun tó bá gbà gangan la ṣetán láti jọ fi fún o. Ẹ wò ó, mi ò ní rẹpẹtẹ mọ́, ẹ̀mí gangan ni má padà wọlé gẹ́gẹ́ bí gómìnà. Ìjọba ààrẹ Muhammadu Buhari wọ́n ti wá padà ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ̀rí Sylva tẹ̀rí yẹn ó ṣetán láti lọ rèé dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Bayelsa. Ló bá dìgbà, ló bá dàgbọ̀n, ló bá kọ̀wé fipò rẹ̀ lẹ̀, ó ti lọ báyìí sí ìpínlẹ̀ Bayelsa. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, bóyá kẹbẹ̀ sí gbàdúrà fún mínísítà tẹ́lẹ̀ rí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo wípé ń bàbá ẹ wọlé àbí bẹ́ẹ̀ nǹkan míì ni. Ẹ wò ó, èyí wà láàrọ̀ yìí, ó pọ̀ jàǹtìrẹrẹ nínú ìwé ìròyìn èyí tó tì í jáde o. Ó yá, láàárọ̀ tòní mi ò tí ì dákẹ́ ń bẹ̀. Mọ̀ pé bí nǹkan bá kàn ẹ́ kó tètè gbájúmọ́, àmọ́ tó o bá tí ì kàn ẹ́ ò ṣe yára ní sùúrù. Wọ́n pe ṣẹ́rí gómìnà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kano, ìyẹn tí a mọ̀ sí Ganduje, ó mà ti padà wá ń sọ̀rọ̀. Ó pé wò ó, ìwọ gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kano, Abba Yusuf, ó ṣe yára jókòó náà ní sùúrù tí di ìgbà tí ìjọba yóò padà wá ṣe ìbúra fún ẹ wípé ìwọ gangan ló wọlé, ìwọ gangan ló gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kano. Ṣì sùúrù náà fún ìgbà díẹ̀. Ṣẹ̀rí kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano, Malam Muhammed Garba, òun ló fọ̀rọ̀ òun léde wípé ṣẹ̀rí ẹni tí a mọ̀ sí Abba Yusuf, èyí tó jẹ́ gómìnà èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Kano, òun gangan kan ní gómìnà o, àmọ́ kò jẹ́ gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ni. Fún ìdí èyí kò gbọ́dọ̀ máa fò sọ́tún máa fò sósì. Ó yẹ kó tètè mọ̀ wípé gómìnà ẹni tí ó wà nípò báyìí báyìí, Abdullahi Ganduje, òun gangan sì ní gómìnà tí di ọjọ́ 29 oṣù karùn-ún tí ń bọ̀ lọ́nà tí wọ́n yóò gbàgbàrà lọ́wọ́ pé ó yá agbègbàrà fún ẹ gẹ́gẹ́ bí gómìnà. Ó pé wò ó, bọ́ bá tí ì ṣèbúra fún ẹ, ìwọ Yusuf, ó tí ì di gómìnà ní ìpínlẹ̀ Kano. Èdí gan rèé tó jẹ́ pé o nílò láti lọ rèé tẹ̀ jẹ́jẹ́, ó tí ì lè máa pàṣẹ fáwọn tí ń bẹ ní ìpínlẹ̀ Kano. Gómìnà Ganduje òun nìkan lòfin fàyè sílẹ̀ fún láti máa pàṣẹ bẹ́ẹ̀, láti máa dọ́wọ́ wú, láti máa ṣe ìjọba ní ìpínlẹ̀ Kano. Ìwọ́n tiẹ̀ wàá sì lọ kán sùúrù náà tí di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí mà ní. Ṣẹ̀wárí Garba nínú ọ̀rọ̀ rẹ̀ ló tẹ̀wájú wípé àwọn tí ń gbọ́ àwọn ọ̀rọ̀ òǹhùn pẹ̀lú àwọn àṣẹ kan èyí tí Yusuf bẹ̀rẹ̀ sí nípa fáwọn tó ń ṣiṣẹ́ láwọn ojúnà kákàkiri. Yusuf, ọjọ́ tètè lọ tẹ̀ jẹ́jẹ́, tá ń wọ̀n ń ṣẹ́, tá ń gbàgbára lé ẹ lọ́wọ́. Wò ó, òfin ò mẹ́ rárá, Ganduje gangan lòfin mọ̀, òun gangan sì ní gómìnà ní ìpínlẹ̀ Kano. Tètè lọ ṣọṣe, lọ tètè lọ sọwọ́ agbẹ́jẹ̀ rẹ mọ́wọ́. Wò ó, díẹ̀díẹ̀ báyìí òun gangan ló yẹ kó máa tẹ̀lẹ̀ lákòókò tó sì jẹ́ gómìnà tá ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kano. Ó pọ̀ láàrọ̀ yìí tí ìròyìn tì í síta o. Ó yá, àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo máa ti sọ̀rọ̀. Wọ́n pé ṣẹ́rí ọmọ ọ̀sán èyí tẹ́ rí yẹn, ohun gbogbo ló máa ń kó pọ́npọ́ ń bá ìyá rẹ̀ tó wá ń jẹ́ kí màmá òun bẹ̀rẹ̀ sí í domi lójú wípé ìwọ ọmọ yìí, mo sì ń jìyà ìyà ohun tí mi ò mọ̀dí rẹ̀. Mo pè ṣẹ́rí ẹgbẹ́ Ohanaeze Ndigbo wọ́n ti nà ká lébù sí Simon Ekpa wípé ẹ wò ó, ṣẹ́rọ́ ọmọ yìí, wàhálà rẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀. Òun ló ṣàdé lọ kó àwọn kan sòdí láti lọ rèé bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ò ní gbàgbé wàhálà táwọn ti kojú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé fẹ́gbẹ́ Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, ló máa ń padà ń fọ̀rọ̀ òun léde. Ó pé àwọn táwọn wà lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyà ti jà wọ́n púpọ̀ púpọ̀ o, kódà sí rèé ojú àwọn mà ti rí tó. Ó pé àwọn ò ní gbàgbé wípé ohun tí Simon Ekpa àṣẹ tó ń pàǹgbà náà láti rí wípé ẹgbẹ́ Labour ohun gangan ló padà wọlé, àbí bẹ́ẹ̀ nǹkan míì ló padà ṣẹlẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ló ń padà ń fa wàhálà.
Wúkèwúdò. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn dúpẹ́ pé nǹkan tí ń padà ń bọ̀ sípò. Wọ́n pé ṣẹ́rí láàrin àwọn Yorùbá tòun ti ẹ̀yà Ìgbò, àwọn fẹ́ kí nǹkan padà dánmọ́rán ń bẹ̀ o. Ṣẹ́rí wàhálà tó ń bẹ́lẹ̀ láàrin àwọn ẹ̀yà méjèèjì yìí, àwọn mọ̀ wípé ṣẹ́rí Simon Ekpa, gbogbo wàhálà tó ń dálẹ̀ òun gangan bẹ́ẹ̀ o. Wọ́n pé kódà àwọn wá gbé ẹ̀ẹ́gbẹ́ ẹ̀bí rẹ̀ lé ìjọba àpapọ̀, ìyẹn ìjọba ààrẹ Muhammadu Buhari lé lórí, látàrí ìwà tó ń wù sáwọn ẹ̀yà Ìgbò pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun gangan ni ò jẹ́ káwọn ọmọ Nàìjíríà kí ni wọ́n dùn. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn tún gbé dànsákì fún ìjọba ààrẹ Muhammadu Buhari lórí bí wọ́n ti lọ ṣe ìkọlù sí Simon Ekpa fúnra rẹ̀ nílẹ̀ Finland èyí tó wà o. Ṣàrí Ekpa pẹ̀lú àwọn ọmọ yòókù rẹ̀ èyí tó jọ ń fa wàhálà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà gangan làwọn mọ̀ wípé gbogbo ẹ̀ ti tọ́ fún wọn, tó pé kí ni ọwọ́ ti ń bà wọ́n díẹ̀díẹ̀. Ohanaeze Ndigbo wọ́ pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe bínú, ẹ tètè fọwọ́ fà wá mọ́ra. Wọ́n kódà wọ́n sọ̀rọ̀ pé ààrẹ ọ̀nà kakanfò tilẹ̀ Yorùbá Ìbà Gani Adams, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ti ṣe fa ẹ̀yà Ndigbo mọ́ra. Àmọ́ síbẹ̀síbẹ̀ ṣẹ́rí ọmọ ọ̀sán òun ló ń kó pọ́npọ́n ń bá ìyá rẹ̀ Simon Ekpa yẹn, ọmọ àlè òun ló fẹ́ yà. Ẹ wò ó láàárọ̀ yìí, ìyẹn ń bẹ nínú ìwé Citizen èyí tó wà lóde, ẹ láǹfààní láti kà á síwájú sí i. Ó yá, ẹja mú mi èyí tó ń bẹ lóde láàárọ̀ yìí, èyí tí ọ̀pọ̀ tuntun kan wọ́n pẹ́ ṣe rí olóyè kan ní ìpínlẹ̀ Èkó, ó mà ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde. Bàbá sọ̀rọ̀, bàbá pé ẹ̀yin ará Ìgbòho, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo wàhálà ìdààmú èyí tẹ̀ ń kojú ní ìpínlẹ̀ Èkó, ẹ̀ tú dànù kó gbàgbó pẹ́ ń bóyá ẹ ò ní kojú wàhálà mọ́ o. Gbogbo ìdààmú ọ̀hún láìpẹ́ gbogbo ẹ̀ yóò wọlẹ̀, ẹ ò sì ní rí mọ́. Wọn pé olóyè Frederick Nwajagu èyí tó jẹ́ Eze Igbo èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ hùn. Ó pé ṣẹ́rí àṣetán àwa ẹ̀yà Ìgbò láti lọ rí pé àwọn IPOB kí wọ́n tètè wá jà fún wa, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò ààbò fún wa ní ìpínlẹ̀ Èkó. Ṣẹ́rí bẹ́yìn ará Èkó, àgàgà ẹ̀yin ọmọ Yorùbá lẹ́tí ṣe ń bá wa fa wàhálà lẹ́yìn tètò òdìbò sípò ààrẹ ti parí, tètò òdìbò sí ipò gómìnà ti parí tán, ojú wa máa ń rí tó ẹ̀yin ará Èkó, àgàgà ẹ̀yin ọmọ Yorùbá o, ohun tó ju wá ń rí kódà a lè bẹ̀rẹ̀ sí ní máa fẹnu sọ. Wọ́n pèsè rí adarí yìí, ìyẹn Frederick, nínú fọ́nrán díẹ̀ kan èyí tó fi léde ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn kò lẹ́kọ̀ọ́ àbí káwọn ti Èkó pa, àwọn yóò lọ fún odidi ọ̀sẹ̀ 2 sí 3, àwọn yóò pa lọ sí ìlú àwọn. Àwọn wá fẹ́ wò ó ńbẹ̀yìn ará Èkó, ńbẹ́ ti ṣe máa rà, ńbẹ́ ti ṣe máa tà níbẹ̀ o. Ẹ̀kú mọ̀ tẹ́lẹ̀, bó bá di àkókò Kérésìmesì, bàbá kẹrù wa ń bàbá rẹ̀ lé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kí ń láǹfààní láti lè rà àbí láti lè tà, ṣé pé àwa ta jẹ́ ẹ̀yà Ìgbò, àwa gangan lọ́lẹ́dùnmarè gbé ajé lé lọ́wọ́, àwa gangan là ń tà tá a sì tún rà o. Àmọ́ ṣe rí ẹ̀yin ẹ̀yà Ìgbò, ẹ̀yin ẹ̀yà Yorùbá, ẹ̀ fẹ́ gbà wá lọ́gàá. Ẹ wò ó, láìpẹ́ jọjọ ohun tá a ṣe fún yín ó ti wà lókun ẹ̀mí wa o. A ṣetán láti tilẹ̀kùn ṣọ́ọ̀bù wa kárí ilé wa padà fọ́nsẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Àwa fẹ́ wò ó, àwọn òwò gan ló fẹ́ rà ló fẹ́ tà ní ìpínlẹ̀ Èkó. Ṣẹ́rí olóyè Frederick ó padà parí rẹ̀ wípé ń bá wọn bá tún dé ìlú àwọn tán, àwọn yóò wá lọ kó àwọn ẹ̀ṣọ́ IPOB wá wípé ó yá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá wa dáàbò bò àwọn ọjà wa ní ìpínlẹ̀ Èkó. Àwa fẹ́ wò ẹni tó bí kúrí àbí bẹ́ẹ̀, ẹni tó mọ̀ wípé ó dà òun lójú gbangba wálé à láti lọ rẹ̀ lọ sí àwọn ṣọ́ọ̀bù ilé ìtajà láti lọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kó nǹkan wa àbí jà wá lólè. Ẹ wò ó, ọkàn wa balẹ̀ púpọ̀ púpọ̀. Ẹ̀yin ará Èkó, a mọ̀ wípé kò sóhunkóhun tẹ̀lé ṣe fún wa ń bẹ̀. Àwa ṣetán láti wọ̀ yá àjà pẹ̀lú yín láìpẹ́. A ó lọ kó IPOB wá kó bẹ̀rẹ̀ sí ní máa dáàbò bò ohun tá à ń tà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, iná fẹ́ bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, kọ́lọ̀ má jàre. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n faraya, wọ́n pé àwọn ń jìyà lọ́wọ́ àwọn Yorùbá lẹ́yìn tí ètò ìdìbò ti parí tán bẹ̀. Àwọn ṣetán láti lọ rí kó IPOB wá ń bẹ̀. Kọ́lọ̀ má jẹ́rí wàhálà, Olódùmarè wá ṣàánú wa o. Ó yá, ẹja tẹ̀wájú láàárọ̀ tòní.
Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀rí ibi táwọn ti ń ṣiṣẹ́ òun lámù sí Chikun Local Government, ìyẹn ìjọba ìbílẹ̀ Chikun èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna ń bẹ̀. Lánàá Friday, ẹ̀mí ó bọ́gàn, àwọn gbẹ̀mí lẹ́nu àwọn agbésùnmọ̀mí márùn kan. Kódà àwọn tó wá gbọ́ ohun ìjà lọ́wọ́ wọn, ìyẹn AK-47 rifle kan, àwọn tó gba AK-47 magazine àtàwọn nǹkan míì èyí tí ò ṣe máa fẹnu sọ. Ọ̀gá àgbà fún ikọ̀ ológun èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn tó ń ti ọ̀gá àgbà fọ́kàn tó ní ṣe pẹ̀lú fífi ọ̀rọ̀ léde ń bẹ̀, ọ̀gá àgbà Musa Yàyà, òun ló fọ̀rọ̀ ọ̀hún léde wípé ẹ̀yin ará ìlú ìpínlẹ̀ Kaduna o, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ lọ rèé momi tútù, ọkọ̀ yín ẹjẹ́ ó balẹ̀ ńbẹ̀ o, torí pé a ti bẹ̀rẹ̀ sí ní kojú àwọn àtìláwí, ìyẹn àwọn agbébọn, àwọn tí ń dà lúrú tó jẹ́ kẹ́ lọ fọkàn balẹ̀, àwọn kọlọ̀wọ̀ sí ẹ̀dá àgbà ó kéré jù márùn-ún ni wọn ní ìpínlẹ̀ Kano. Ṣẹ́rí agbètà mọ̀ sí Kaso Hills èyí tó ń bẹ ní Kàǹtí Tàtàtù ní inú igbó Kùbùsù ní ìpínlẹ̀ Kaduna làwọn ti gba ẹ̀mí márùn-ún níyì ń bẹ̀. Wọ́n pẹ́ lẹ́yìn ìgbà táwọn kọ̀ yá àjà pẹ̀lú wọn làwọn padà gba àwọn ohun ìjà míì lọ́wọ́ ń bẹ̀. Wọ́n pé àwọn gba ọ̀kadà mẹ́ta, àwọn gba fóònù bíi méjì, àwọn gba àdá méjì, àwọn gba oògùn abẹ́nugọ̀ngọ̀. Ó pọ̀ ó pọ̀. Wọ́n pé ohun tí àwọn gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ó pọ̀, àwọn ò lè ká tán. Ẹ wò ó, iléeṣẹ́ ológun ní ìpínlẹ̀ Kaduna, ẹja gbé sàǹsákì fún wọn, wọ́n ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ṣe takuntakun bẹ̀, wọ́n gbẹ̀mí lẹ́nu agbésùmọ̀mí márùn-ún níye, wọ́n bá tún gbàbọn padà ń bẹ̀. Ó yá, ẹjẹ́ tó lọ sí ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ lólùwà Àbújá. Wọ́n pe agbẹnusọ lólùwà Àbújá fún iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀, ó mà ti fìdí ọ̀rọ̀ múlẹ̀. Ó pé wò ó, má jẹ́ ń tàn ẹ́, wọ́n múwèé wá, ìyẹn wárántì wọ́n mú wá, ọlọ́pàá mà láṣẹ láti fọwọ́ òfin gbé ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ máa ń rò bóyá ọlọ́pàá ò lè fọwọ́ òfin mú yín láìsí pé ó ní wàrántì, ohun tí wọ́n pè ní arrest warrant, ẹ̀ ń tura yín lásán lásán mà ní. Ṣẹ̀rí ìjọba nílẹ̀ wa Nàìjíríà, wọ́n fún àwọn ọlọ́pàá láǹfààní láti lo ọ̀nà méjì àti pèèyàn. Àkọ́kọ́ ló ń pè ní invitation, ẹlẹ́ẹ̀kejì òun là ń pè ní arrest o. Ṣẹ̀rí bọ́ bá pè yín tó invite yín, ó ṣeé ṣe kó padà arrest yín lẹ́yìn òrẹ́yìn. Ṣẹ̀rí àmọ́ bọ́bá wa mú yín, wọ́n lè mú warrant wá nígbà míì ẹ̀wẹ̀, wọ́n lè má mú warrant wá o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀yin náà ẹ ṣáà tètè tẹ̀lé wọn pẹ̀lú ìtùbínùbí, ẹ tẹ̀lé wọn pẹ̀lú ọ̀nà òfin. Ọlọ́pàá wọn láṣẹ o láti mú yín láì lo arrest warrant. Ó yá, ẹja mú mi èyí tó kàn. Wọ́n pẹ́ ṣe rí àwọn olóró ní ìlú Ilé-Ifẹ̀ níbi tí ọmọ Yorùbá ti ṣẹ̀wá ń bẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Friday lánàá, lákòókò táwọn èèyàn ń kíjímọ̀ lọ́pọ̀ wọn Ṣàdé lọ sí inú bẹ̀ lágbègbè tí a mọ̀ sí Ìlàré èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pèsè rí àwọn orò yìí lọ wọ ibi tí a mọ̀ sí inú mọ́ṣáláṣí kan bẹ̀ láti lọ rèé ṣe ìkọlù sáwọn mùsùlùmí èyí tí ń gbàwẹ̀ lọ́wọ́ tó sì ń kírun wípé Olódùmarè wá gbàwẹ̀ yìí ní ìbádà fún àwọn o. Wọ́n pèsè rí àwọn èèyàn lọ́ṣà dédé padà wá ń bọ̀ta, ìyẹn àwọn mùsùlùmí tó lọ ṣe ìkọlù sí lọ́jọ́ Thursday wípé ẹ wò ó, ṣe rí àwọn kan tí wọ́n jẹ́ olóró tí wọ́n sì tún jẹ́ ẹlẹ́sìn àbáláyé ló máa wá bá wọn ní àkókò bíi táwọn ti ń kírun ní déédéé aago 4. Wọ́n pé kódà inú àwọn ò dùn rárá lákòókò táwọn fẹ́ kírun, kódà ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pé lóòótọ́ àwọn ti gbọ́ tẹ́lẹ̀ púpọ̀ fẹ́ ṣòro, àmọ́ ohun tí àwọn mọ̀ tó sì dá àwọn lójú ni wípé ẹ̀sìn kan kò gbọdọ̀ dí ìmí lọ́wọ́. Ṣẹ́rí ẹni tó jẹ́ àdarí tó ń ti Chief Imam Abdulateef Adédìran, èyí ohun gangan tí ó wà nínú mọ́ṣáláṣí ọ̀hún, wọ́n pé ẹ má jẹ́ apárọ́tàn yín, wọ́n ṣe baba léṣe o. Kíní ọ̀hún pọ̀ púpọ̀, àwọn wà mọ́ṣáláṣí ń tà wọ́n ni, àwọn sì fẹ́ kírun bẹ̀. Àmọ́ ṣẹ́rí ṣàdédé làwọn olóró bá wà o, ló bá di wòmú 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 lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n wọlé, wọ́n ṣe baba léṣe ìyẹn Chief Imam. Kódà ẹlòmíì wọ́n gún lọ́bẹ̀lẹ́gbẹ̀ẹ́, wọ́n dààmú lára ẹlòmíì o. Àmọ́ àwọn mùsùlùmí náà lọ́ padà wá ń bọ̀ta. Ẹ̀yìn tó wá jẹ́ àdarí fáwọn tó bọ́ta ṣe ìfẹ̀hónúhàn náà lámọ̀ sí Karim, níbẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, ṣe rí àwọn olóró wọ́n ti ń kọjá àyàrá wọn, Wọ́n ti ń gé kọjá ohun tó lè gbémì sẹ́nu o. Ẹ wò ó, ń báwo ni wọn yóò ṣe wá ṣe ìkọlù sọ́wọn nínú mọ́ṣáláṣí níbi táwọn ti ń kírun bẹ̀? Wọ́n gún àwọn kan lọ́bẹ, wọ́n ṣe àáfàá tó ń kírun fáwọn léṣe ń bẹ̀. Ẹ wò ó, àní gbà, àní dákẹ́, ń bàbá dákẹ́ tarayọ yóò bá wa dákẹ́. Wọ́n pé èèyàn 6 ló máa gún lọ́bẹ̀ tí wọ́n sì ṣe léṣe. Àáfàá ń bẹ̀, òun náà ó fara gbọgbẹ́. Gbogbo wọn wà ní ilé ìwòsàn èyí tó ń bẹ nílé Ifẹ̀. Àìwá ní ká wá jókòó ká bẹ̀rẹ̀ sí ní máa wòran, a ò ní wòran o. Èyí wáyé lọ́jọ́ Thursday. Àwọn èèyàn bọ́ta láti ṣèfẹ̀hónú hàn lánàá lánàá. Wọ́n sọ fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n sọ fún babaláàfin pé Ọọ̀ni tilé Ifẹ̀ ń bàbá ẹgbẹ́ ìgbésẹ̀, a ò ní dákẹ́, àfi dọ́gbọ̀n káwọn olóò yìí kọ́ mọ ibi tí yẹ kó máa jókòó sí. Ẹ wò ó, mọ́ṣáláṣí rèé, ilé Ọlọ́run ni. Ọ̀rọ̀ ń pọ̀ púpọ̀ láàárọ̀ tòní. Àwọn olóró wọn lọ rí kí àwọn mùsùlùmí mọ́ṣáláṣí, wọ́n ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Kí ní ọ̀hún pọ̀, ó sì bani lọ́kàn jẹ́. Ẹjá tẹ̀wájú ká lọ sókè lọ́rùn náà, à ń bọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyà Ọ̀yọ́. Abala táwa kò sí báyìí, òun ni abala lónìí nínú ìtàn. Kí làwọn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́yìn ti gbàgbé, tí ẹ̀ mọ̀ rárá, tó wáyé kó tó bí yín, àbí tó wáyé lẹ́yìn ìgbà tó ti bí yín tán, bóyá ẹ ṣì ń ráńgbà náà àbí ẹ sì ń mú ọmọ ni nígbà náà. Àwọn díẹ̀ díẹ̀ wò lọ sọ fún yín, díẹ̀ díẹ̀ wò lè rí gbọ́ngbà yìí. Àwa ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kà sí létí kẹlẹ́ àǹfààní àti mọ́. Ó yá, àkókò rèé, ẹja bẹ̀rẹ̀ lápàbí. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn lórílẹ̀‐èdè Nàìjíríà òtún wáyé gbà kan rí. Wọ́n pẹ́ ṣẹ́rí ní àyájọ́ òní tó jẹ́ ọjọ́ 1 oṣù kẹrin lọ́dún 2015. Ẹni tí ó jẹ́ ààrẹ tuntun gbà náà, àṣẹ̀ṣẹ̀ dìbò yọ, tó ti wá jẹ́ ààrẹ báyìí tó ṣetán láti gbàgbára lẹ̀, ìyá Muhammadu Buhari, ó sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà. Ó pé inú mi dùn púpọ̀ púpọ̀ pé ẹ yàn mí sípò. Inú mi dùn wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò ó fìn títí fìn títí fìn títí, ẹ sì pé ẹ jẹ́ ẹni tẹ̀ka mi fún ààrẹ Muhammadu Buhari, ẹ sì tẹ kíní ọ̀hún fún mi, mo sì wọlé gẹ́gẹ́ bí ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Ààrẹ Buhari sàn kankan, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ọwọ́ tó ń fún ààrẹ nílẹ̀ Nàìjíríà ní kẹ́ ẹ máa fún ààrẹ nígbà náà, Goodluck Ebele Jonathan, tó ti padà wá di ààrẹ àná báyìí. Kódà ọwọ́ òun ní kẹ́ máa fún títí yóò fi kúrò lórí ipò. Ẹ gẹ́gẹ́ bí ẹni tẹ́ pé ó sin àwọn èèyàn dáadáa. Ààrẹ Buhari nígbà tó ń sọ̀rọ̀, ó pé ṣe gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsétò ààbò nílẹ̀ Nàìjíríà, gbogbo ẹ̀ yóò di àfihẹ́yìn tí egun alárin fi aṣọ.
Gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣòro, kò sóúnjẹ lẹ́nìí, ebi ń pa ọ́ lọ́la, kódà ẹ máa jẹ yùngbà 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 yùngbà, ẹ máa jẹun báyìí bí kòkòrò tẹ́ pé kòkòrò ọ̀hún kò ní oúnjẹ ọ̀hún jẹ tán. Ìlérí tí ààrẹ Muhammadu Buhari ṣe fún wa nígbà náà rèé. Ó pé ọmọ Nàìjíríà, ẹ ṣùgbọ́n mi dáadáa, èyí ni pé kí ni ẹ ṣe àtìlẹ́yìn fún mi kí n bá lè ṣàṣeyọrí nínú ìjọba mi. Wọ́n pé ìyẹn lápá bẹ̀yẹn. Ààrẹ Buhari wọ́n bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ yàn mí sípò, èmi náà ṣetán láti ṣe báyìí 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 fún yín. Àmọ́ sì yín ká ẹja ṣẹ̀dúró ń bẹ̀ pápápá àzìpù ẹ̀. Ó yá, ẹja tún lọ bòmíì. Ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fún agbègbè Niger Delta, Ẹ̀dà Godsday Orubebe, wọ́n ní láyájọ́ ní lọ́dún 2015, bàbá bá bẹ̀rẹ̀ sí ń dọ̀bálẹ̀, wọ́n bẹ̀ ọmọ Nàìjíríà wípé ẹ má bínú ẹ̀yin ọmọ Nàìjíríà, ara ló ta mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo fi bínú lákòókò tí wọ́n ń ka èsì ìdìbò yìí lọ́jọ́ 31 oṣù kẹta lọ́dún 2015 gbà náà. Èsì tó gbé ààrẹ Muhammadu Buhari wọlé ló gbogbo sọ pé láyé ń bí kò jọ ọ̀njọ́ sí ni, àmọ́ ọmọ Nàìjíríà ní pé láyé Buhari gangan òun ló wọlé sípò gbà náà. Lẹ́yìn ìgbà tí Orubebe wa gbóda àwọn ọmọ Nàìjíríà ń tọ́ fẹ́ rèé, bàbá pé ó yá ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, orí ìkúnlẹ̀ mu wà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, ẹ jòbùrà olùgbẹ̀bẹ̀. Ẹ bẹ́yàn bá ti mọ̀ wípé òun jẹ̀bi, òun tó òun ò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Àgbàdo rèé ẹ jẹ́, ẹ̀kọ rèé ẹ jẹ́, mọ́ẹ́mọ́ rèé ẹ jẹ́, ẹ ṣáà dáríjì mí. Orubebe kúnlẹ̀, ó dọ̀bálẹ̀ fún àwọn Nàìjíríà gbà náà. Wọ́n ní pé bákan náà lọ́dún 2015, ààrẹ tuntun tó ọmọ Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ yàn sípò ńgbà náà pẹ̀lú igbákejì rẹ̀ nígbà náà, ààrẹ Muhammadu Buhari, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn méjèèjì gbàwé wípé mo yege gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ Nàìjíríà látọwọ́ àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC, tá mọ̀ sí Independent National Electoral Commission. Àjọ ìlú gbé ìwé fún bàbá, ìwé ẹ̀rí rẹ̀ yín méjèèjì ẹ gbà, ẹ̀yin gógó ní àwọn ọmọ Nàìjíríà yàn gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ. Àwọn méjì tá à ń sọ yìí, wọ́n ti kí ni wọ́n ti kó gbánlẹ̀ báyìí díẹ̀ díẹ̀, ẹ ti rí wọn, ààrẹ Buhari àti Yẹmí Ọ̀ṣínbàjò. Àwọn méjèèjì, àwọn ọmọ Nàìjíríà ẹ tẹ àti ẹ máa miss wọn dáadáa, á miss wọn púpọ̀ púpọ̀, ẹ á miss wọn dáadáa. Ẹ mi wà á mọ̀ tẹ̀yìn bẹ́ẹ̀ ni miss wọn o, àmọ́ á miss bàbá. Ó dáa, ẹ jẹ́ ń ṣẹ́ni ó lápá bẹ̀yẹn, ìyẹn lórí ìtàn nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ń tẹ̀wájú lọ sókè lọ́hùn. Ní àwọn ilẹ̀ òkè òkun, kí lóun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ afẹ́wò láti bí. Wọ́n ní lọ́dún 1974, Ayatollah Khomeini, ẹnìkan èyí tí ó jẹ́ ọ̀gá àgbà tó sì mọ̀ nípa ẹ̀sìn Islam dáadáa, ó kéde ó sì pè ìpè fún orílẹ̀-èdè tí mùsùlùmí nílẹ̀ Iran. Ó ní pé òun pèpè fún Islamic Republic lórílẹ̀-èdè Iran, Ayatollah Khomeini lọ́dún 1974. Nígbà kan rí bákan náà lọ́dún 1976, Steve Wozniak àti Steve Jobs ni wọ́n ṣe àgbékalẹ̀ ẹ̀rọ kọ̀ǹpútà kan tá a mọ̀ sí Apple computer ní ọ̀dọ̀ Job, ní ilé àwọn Job wọ́n ibẹ̀ ló ti tó kíní ọ̀hún papọ̀. Ẹ̀pá ní Steve Jobs àti ní Steve Wozniak, àmọ́ ilé àwọn Job ń gbọ́ ló ti lọ tó kíní ọ̀hún pọ̀ pé kọ̀ǹpútà ilé Apple papọ̀, wọ́n sì pè ní Apple computer. Èyí wáyé nílẹ̀ California lọ́dún 1976. Lọ́dún 2001, orílẹ̀-èdè Netherlands di orílẹ̀-èdè àkọ́kọ́ nílẹ̀ àgbáyé láti wípé àtọkùnrin àtọkùnrin àwọn méjèèjì lè máa fẹ́ra wọn lábẹ́ òfin, àtobìnrin àtobìnrin àwọn méjì lè máa fẹ́ra wọn lábẹ́ òfin. Ẹ já tún lọ bòmíì, ohun tó ti wáyé tẹ́lẹ̀. Wọ́n pé láwọn ọ̀gbà kan rí, Ní ọdún 527 nílẹ̀ Byzantine, ẹni tó jẹ́ emperor ńbẹ̀, Justin kìíní, ó kéde ẹbí rẹ̀ kan, ìyẹn Justinian èkíní, gẹ́gẹ́ bí adarí èyí tí yóò padà gbàgbára lọ́wọ́ rẹ̀ bóun bá kúrò nípò. Ní ọdún 1748, eérún ìlú tó bàjẹ́, ìyẹn Pompeii, àwọn kan padà ṣe àwárí ẹ̀. Tàlóńtọ̀hún wọ́n pè ní Spaniard Rock Johak. Orúkọ ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ ṣe bákan, àmọ́ ẹ má bínú, Spaniard Rock ló kọ́ ń tọ̀hún. Ó rí pé ibi báyìí wọ́n sọ ibi báyìí náà pé ogun wáyé ńgbà kan bẹ̀, wọ́n babẹ̀ jẹ́, àmọ́ wọ́n ṣàwárí ẹ̀ nígbà tá à ń sọ yìí. Àwọn nǹkan wọ̀nyí là mú wá fún yín láàárọ̀ tòní, díẹ̀ rèé nínú ìtàn tàmúwákà fún yín. Bó bá dijọ́ mi á tún tẹ̀wájú ìyẹn lọ́jọ́ ajé. Àmọ́ níbí ẹ jẹ́ ń ṣe kí ni, ẹ jẹ́ ń yẹ̀bá ná kí n lọ sókè lọ́run, tí bá lọ tí bá bọ̀, ká wá tẹ̀wájú, ká bẹ̀rẹ̀ sí ní pàbí, ká sì yàbínú ohun tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní. Ó yá, ẹ jẹ́ á lọ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dáa, ẹ káàbọ̀ padà. Á ti wà lábala ibi tá a ti ń pàbí tá a sì ti ń yọ àbídún ohun tó ń bẹ nínú ìròyìn tá a kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọ́ní Sodiq Abiodun, bàbá yùkẹ́yùkẹ́ tí òun náà ṣèrè láàárọ̀ tòní. Ẹ mọ̀ wípé ẹyẹ tẹ̀rí yẹn kì í fi apá kan fò, ó wà ń bí pẹ̀lẹ́ nìkejì mi.
Ǹjẹ́ ẹ kú ojúmọ́, mo kí gbogbo ará ilé, mo sì kí gbogbo èèyàn tó ń wò mí jákèjádò àgbáńlá ayé wípé a kú ojúmọ́, òní á san wá síre o, á san wá sáyọ̀. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè.
Ó dá láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé àwọn gómìnà gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń pe ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé ẹ tètè lọ fọwọ́ òfin mú àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń gbà lérò wípé gbígbàgbára lẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí kò ní wá sí ìmúṣẹ. Wọ́n pé ẹ ti mọ̀ wọ́n fẹ̀kọ̀ tẹ́lẹ̀, ẹ ti mọ ohun tó wà lọ́kàn wọn, ẹ ti mọ ohun tó wà tí wọ́n sì ń gbà lérò. Ohun tó kù ni pé kẹ́ fọwọ́ gan ni wọn, kẹsàn wọn sákóló tá a fi parí wípé à ń ṣe ìbúra fún Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ àwò látàpá mi yẹn, ǹjẹ́ bó bá gbé ìgbésẹ̀ yìí, ẹ tó mọ̀ wọn kan tó mọ̀ wọn kan, ṣé gbogbo wọn náà ló lè rí mú tán? Ẹ jẹ́ àwò látàpá mi yẹn náà.
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin aráalé, ní tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ni wípé tá a bá ní ká wo ètò ìṣèjọba àwa ara wa látìgbà tó ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, tá a bá ní ká wò dáadáa, ká wá fi wé àwọn èyí tó ti ṣẹlẹ̀ ní àwọn ìlú òkèèrè, a rí wípé kó tó di wípé ọmọ ààrẹ tó yàn sípò tó fẹ́ gbàgbára ní ìsìn, kó tó di pó débẹ̀, àwọn èèyàn dìbò. Ètò ìdìbò ló lè sọ ẹni tí ó dà rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀, èmi yìí ń sọ nǹkan kan, màá dẹ̀ yìí máa sọ wípé ìjọba fìdíhẹ kó tó lè dípò lè wáyé, ó gbọ́dọ̀ láwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n a rí wípé gẹ́gẹ́ bí òfin ilẹ̀ wa, ká tó lè fèèyàn sípò, àwọn èèyàn gbọ́dọ̀ dìbò. Lẹ́yìn ìgbà tán bá ṣe ètò ìdìbò tán, Èsì ètò ìdìbò ló máa sọ ẹni tó máa dààrẹ. Ẹni tó bá sì ti jáwé oyè, ó lẹ́tọ̀ọ́ wípé òun ni kí wọ́n búra fún gẹ́gẹ́ bí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo awuyewuye eléyìí tó ti ń ṣẹlẹ̀, ó túmọ̀ sí wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn elétò ààbò wa, wọn ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí kán fi ṣe pé ẹja kan gbọ́ bẹ́ẹ̀.
Ṣẹlẹ̀. Elétò ààbò wa. Kakọ̀ dànù bẹ́ẹ̀.
Ṣùgbọ́n sọ pé tí ò bá nídìí, obìnrin ìjẹ́ kúmólú. N tó fi lè di pé gbogbo ọ̀rọ̀ yìí awuyewuye báyìí pé lọ́jọ́ ìdìbò, lọ́jọ́ ìfà ipò lé ọmọ ààrẹ lọ́wọ́, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ tàbí wọn ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Ó yẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, irú àwọn ẹni tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ jẹ́ adàlúrú bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ fọwọ́ òfin tó wọn.
Bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ tún wá sọ wípé bóyá ṣé wọ́n lè rí gbogbo wọn kó tán.
Gbogbo wọn mú.
Ẹni tó ṣẹlẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé nínú àwọn ètò aláàbò wa, bá a ṣe ní àwọn tó jẹ́ pé wọ́n ń wọ uniform, bẹ́ẹ̀ náà la ní àwọn tó ń ṣiṣẹ́ undercover, àwọn CID. So ó dá mi lójú pé tí gbogbo wọn bá fẹ́ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, kò sí ní tí yóò dá ọjọ́ náà dúró.
Tó bá ṣiṣẹ́ papọ̀. Ó dá láàárọ̀ tòní, yàtọ̀ sí ìyún, á lọ sí ìpínlẹ̀ Kano. Wọ́n pe ẹni tó jẹ́ gómìnà èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kano, ìyẹn Yusuf, wọ́n pè ní Yusuf Abba. Wọ́n pé ó ti ń pàṣẹ, ó ti ń fẹ́ máa pa àwọn àṣẹ kankan ní ìpínlẹ̀ Kano wípé ẹ má yá, ẹ dáṣẹ́ dúró ń bẹ̀, ẹ má ṣe mọ́, ó yá báyìí ní kẹ́ gbé kinní ọ̀hún, ó yá báyìí ní kẹ́ gbé kinní yìí sí. Wọ́n sì pé gómìnà Ganduje ó ń bínú púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ yìí jáde lẹ́nu pé Abdullahi Ganduje tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Kano, ó sọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú fífọ̀rọ̀ léde, ẹ̀yẹn Malam Mohammed Garba, wípé owó tá a ṣẹ̀ṣẹ̀ yàn sípò, ìwọ Yusuf Abba, àìṣẹ̀ yàn ẹni àti ìgbàgbọ́ra lé ẹ lọ́wọ́, ẹ ò tí ì láṣẹ lábẹ́ òfin láti máa sọ pé ẹgbẹ́ kìíní báyìí, ẹ̀dẹ́dẹ̀ dúró, ẹgbẹ́ síbí rárá. Tá bá ti gbàgbára lẹ̀ fún ẹ, ohun tó bá wùn ẹ́, tó bá wùn ẹ́ ni kò fi ìpínlẹ̀ Kano, òun ni kò fi pa. Ẹ jẹ́ àwò lábẹ́ òfin. Ǹjẹ́ ó tọ̀nà lóòótọ́ kí gómìnà tá a ṣe dìbò yàn, ẹ mọ̀ bí à ń gbà níbi ọ̀rọ̀ pé kìíní òun ò dáa, pé nǹkan tó ń ṣe ń bí àkó lẹ́tọ̀ọ́, ṣé ó tọ̀nà kí gómìnà sọ pé ẹ̀yà ẹ dáṣẹ́ dúró ń bẹ̀ yẹn? Ṣé òfin tiẹ̀ fún lágbára òun nígbà tí wọn ò tí ì ṣèbúra fún? Ṣé ìròyìn pé gómìnà ti ń pé méjì báyìí, pé ìkan pàṣẹ, ìkan láyé bí òun ò fẹ́? Ẹ jẹ́ àwò látàpá bẹ́ẹ̀.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni à ń gbéyàwó bọ̀ wá bá Kì í ga.
Kì í ga báyìí.
N tó ṣẹlẹ̀ ni pé Yusuf ó ní láti ní sùúrù, torí wípé lóòótọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan kan wà tó ti rí tó jẹ́ pé kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n yóò ní láti ní sùúrù ni, because torí bóyì ṣe wà yìí, governor elect ni, kò tí ì di pé bóyá ó ti gbàgbára tí ó bá tiẹ̀ wá sọ pé òun fẹ́ pàṣẹ, because n tó ń ṣẹlẹ̀ ń sìn ó lè dá awuyewuye sílẹ̀ nípínlẹ̀ Kánò, kó túmọ̀ tó wá dá wàhálà míì sílẹ̀. Ó ń láti ní sùúrù ni. Tẹ́ni tó wà ń bẹ̀ bá kú, tó bá dìgbà tiẹ̀, ní tó bá rí pé ó yẹ kó ṣe, kó ṣe. Àti wípé ṣé ẹ rí ìdí nìyẹn tó fi jẹ́ wípé ńgbà míì tó máa ń sọ nípa continuity, a rí wípé àwọn ẹlòmíì, àwọn gómìnà míì tó ti jẹ, wọ́n ti waste owó lọ́pọ̀lọpọ̀. Àwọn project míì tí ò nídìí, òun náà ń fowó ṣe. Ó lè jẹ́ pé lára ru àpẹẹrẹ rẹ̀ òun lélẹ́yìí tí Yusuf rí tó fi wò wípé àwọn nǹkan tó ń ṣe lápá bíi kò nídìí pé kí wọ́n ṣe léyìí.
Wọ́n kàn ń dáwó nù ni.
Ẹ get it, but torí pé kò tí ì wá gba agbára yẹn, kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti lè bẹ̀rẹ̀ sí ní sọ anything báyìí, not until ìgbà tán bá tó ṣe kí ni tán tó wúyè fún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kánò.
Ah, not until yẹn, ah, nígbà tí ẹ gbé ìbò wá nìyẹn, a ò sì gbọ́ yìí.
Ó gbọ́dọ̀ ní sùúrù títí dìgbà tí wọ́n fi gbé, tí wọ́n fi wúyè fún.
Ó ti yé mi báyìí.
Ẹ get it.
Ó dá ẹjẹ́ tó lọ sápá bí ní ìpínlẹ̀ Èkó tiwantiwa ń bí. Wọ́n pé àwọn ẹ̀yà Ìgbò mà ti sọ̀rọ̀, wọ́n fọ̀rọ̀ léde. Wọ́n pé bẹ́ẹ̀ bá pé ẹ̀yin Yorùbá ẹ ó máa fìtìnà ti wà ní ìpínlẹ̀ Èkó, àwa ṣetán láti lọ kó àwọn IPOB wá. Ẹ ṣàmọ̀ IPOB tí ń dàlúrú lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ ló pé àwọn ní adàlúrú bọ̀tì kọ́lẹ̀ nìyẹn. Wọ́n pé àwọn ṣetán láti lọ kó àwọn IPOB wá láti wá pèsè ètò ààbò fáwọn lápá ìpínlẹ̀ Èkó, àgàgà láwọn bí ọjà táwọn ti ń tajà. Wọ́n pé àwọn ṣetán láti ti ọjà pa, àwọn afẹ́wò bẹ́ẹ̀ ṣe fẹ́ tà, bẹ́ẹ̀ ṣe fẹ́ rà, táwọn bá kú tajà fẹ̀ǹkàn tẹ́lẹ̀ náà ẹ̀ kò ní bọ́ta wá tajà. Ó yá, afẹ́wò lápá bí. Ẹ jẹ́ ká wò láti apá ibi tó yẹ pé wọ́n sọ pé àwọn máa lọ kó Àwọn ẹ̀ṣọ́ IPOB wá láti pèsè ètò ààbò fún àwọn ńbẹ̀ lóní pápápá.
Ẹ ṣeun. Ṣé ẹ rí nǹkan táwọn ọmọ Ndigbo sọ yìí, kò ní ṣeé ṣe. Wọ́n ní torí wípé ṣé ẹ rí láti ilẹ̀ náà, a rí wípé àwọn ọmọ Yorùbá wọ́n ti ṣe àwọn ẹsẹ̀ kan gbé, àti pé tá a bá ní ká wáyé Awólọ́wọ̀ àti Azikiwe láyé ìgbà ńlọ́hùn, ọ̀tọ̀ lèrò tí Azikiwe ní, torí ẹ̀ ló ṣe ní pé kí wọ́n dá Èkó yọ sọ́tọ̀ kó dá wà. Ká ní pé Awólọ́wọ̀ ò pariwo síta pé kò jọ ń gbà yẹn ni, gbogbo ìtàn sọ pé Èkó is no man's land lénìí, kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́, kò bá ti wáyé, torí pé apá ilẹ̀ Yorùbá òun ló wà. Kò wá ní dáa kọ́mọ àjèjì ó wá máa fọwọ́ lálẹ̀ fọ́mọ onílé, àbí kó máa sọ fọ́mọ onílé pé ibi báyìí ló lè rìn sí. Lóòótọ́ abẹ́ òrùlé Nàìjíríà ń gbogbo wa wà, ṣùgbọ́n yẹ kọ́mọ ọkọ ọmọ ọkọ, kọ́mọ àlè ó sì mọ́ ọmọ àlè. Torí náà wípé wọ́n lọ kó àwọn elétò ààbò títí wọn wá láti ìlú wọn tàbí láti wá sí ìpínlẹ̀ Èkó, kò ní ṣeé ṣe. Kò ní ṣeé ṣe o.
A ti ní àwọn ẹ̀ṣọ́ elétò ààbò fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, a sì ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó yẹ kó wà ńbẹ̀, àwọn ẹ̀yà Ìgbò kò ṣe jẹ́jẹ́. Ó dá láàárọ̀ yìí, ibi ìgbàgan láti máa ṣe olúfimọ́ lápàbẹ̀yìn torí àkókò wa ètí ìbẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́. Abdulrasaq ọmọṣùgbọ́lá òun ló ti ń bá wa tẹ̀ sọ́tún tẹ̀ sósì, ó sì ti ń pariwo wípé ẹ tètè ọmọ àròlé yín tí n bá ṣe tó ń bí èmi àti àjọ lọ́wọ́ ìyá àjà ni lẹ́yìn yẹn. Ó dá láàárọ̀ tó yín, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ńbọ ní kíní ọ̀hún ṣiṣẹ́ sọ̀dọ̀ tí ń bẹ̀. Ẹ ṣe àkọsílẹ̀ lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ má gbàgbé pé Instagram wa náà tún wà, gbàgede ìmọ̀_22. Sọ́ní Sodiq Abiodun, mò ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Bàbá Yùkẹ́yùkẹ́ ń dágbére lónìí wípé tí dìgbà míì ẹ̀ já tún pàdé o.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀kan sí èmi náà kí yín o wípé a kú àkókò yìí, ó sì dá mi lójú pé ẹ jẹ́ á farabalẹ̀ torí pé ohun gbogbo ni ó wà padà dá. Ẹ jẹ́ á ṣe sùúrù o, ká sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe jẹ́jẹ́. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín wípé ó dìgbà kan náà nà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdò ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.